Dey sell alata. Warri people dey like alata. Benin people dey love alata. Port Harcourt people dey love alata. Oya, Abuja people love alata. Lagos people love alata. Oya, everybody love alata. Oya, the alata. New dance wey dey reign na alata. The new dance wey dey reign na alata. New dance wey dey reign na alata. The new dance wey dey reign na alata. New dance wey dey reign na alata. The new dance wey dey reign na alata. New dance wey dey reign na alata. The new dance wey dey reign na alata. Koko, kpaka, kpaka, koko, kpaka, koko, kpaka, kpaka, koko. Oya, do like say something dey bite your body. Do like say something dey scratch your body. Do like say something dey bite your body. Na so dem dey dance alanta. Oya, do like say something dey bite your body. Do like say something dey scratch your body. Do like say something dey bite your body. Na so dem dey dance alanta. Oya, dey kpaka, koko, kpaka, kpaka, koko, kpaka, koko, kpaka, kpaka, koko. New dance wey dey reign na alanta. The new dance wey dey reign na alanta. New dance wey dey reign na. The new dance wey dey reign na alanta. New dance wey dey reign na alanta. The new dance wey dey reign na alanta. New dance wey dey reign na alanta. New dance wey dey reign na.
Oh yeah. We're right back on the stage now. We are on the program, yes. Ṣọwọ́nyá, hey. Alanta la gbé wọlé lọ́tẹ̀ yìí. New dance. Alanta. Wà á dé sórí ètò.
Where you dey? Kpaka, koko, oya na. Elvis Chamo, always be alongside Don Jite. DJ Akaba, where you dey? Run there.
Mo kí yín káàbọ̀ lọ́kùnrin lóbìnrin.
Ìbẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ lọ́tún láyé.
Lọ́mọdé lágbà. Hey. Ìṣonílé ni ìṣàlejò ni mo mọ̀ tún kí yín káàbọ̀ o.
Iṣẹ́ rẹ̀ lọ́tún.
Ẹ káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá. Àtúntìdé.
Ìbẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ lọ́tún láyé mi. Oníṣẹ́ ara mo dúpẹ́ o. Ìbẹ̀rẹ̀, ìbẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ lọ́tún lórí ìgbà mi. Ẹlẹ́rù ni ó ṣeun o. Ìbẹ̀rẹ̀, ìbẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ lọ́tún láyé mi. Oníṣẹ́ ara mo dúpẹ́ o. Ìbẹ̀rẹ̀, ìbẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ lọ́tún lórí ìgbà mi. Ẹlẹ́rù ni ó ṣeun o. Ọlọ́run ó ṣé ọba ìyanu. Ọlọ́run ó ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run ó ṣé ọba ìyanu ó ṣé. Ọlọ́run ó ṣé, mo dúpẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti nù ló ti lọ. Ó jẹ́ kí rárìn lù bàbá mo dúpẹ́. Ó tún fún mi lálàáfíà, mo rí jẹ, mo rí mu. Ọlọ́run ó ṣé, mo dúpẹ́ o. Oore ọ̀fẹ́ rẹ ló sọ mí dènìyàn. Ìfẹ́ ìṣẹ̀tàn tó ní sí mi ló
Ẹ tún káàbọ̀ sórí ètò wa o, ètò yín, ètò gbogbo wa, Ṣọ́wọ́nyá. Dayọ̀ Agboola Rédíò TV náà láti ti ń bọ́ ibẹ̀ láti ń dábí ẹdun tá a ti ń wọ̀ bí òwe. Mo tún ti ráyè èèyàn, ẹ káàbọ̀ sórí ètò. Orúkọ tún ti tò lọ. Mi ò tí ì máa dárúkọ torí pé mo fẹ́ kọ́ sílẹ̀. Rate tó fi ń sá kúrò lójú ọpọ́n ó kọjá be careful. Ṣọlá Àlísìn eléyìí ó ní ìbẹ̀rẹ̀ iṣẹ́ rere Olúwa nínú ayé mi, ẹ jẹ́ á gbọ́ díẹ̀ sí i.
Iṣẹ́ rẹ̀ lọ́tún láyé mi. Ó ṣé, ó ṣé, mo iṣẹ́ rẹ̀ bá wà dúpẹ́ o. Ìbẹ̀rẹ̀, ìbẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ lọ́tún lórí ìgbà ayé mi. Ẹlẹ́rù ni ó ṣeun o. Ìbẹ̀rẹ̀ o, ìbẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ lọ́tún láyé mi. Ó ṣé, ó ṣé, iṣẹ́ rẹ̀ bá wà dúpẹ́ o. Ìbẹ̀rẹ̀, ìbẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ lọ́tún lórí ìgbà mi. Ẹlẹ́rù ni ó ṣeun o.
Mo ní tí n bá fowó wẹ̀yìn, tí n bá ti rẹ́yìn èèyàn, inú mi á dùn, ara mi á yá gágá. Àwọn èèyàn wá tó ti join o. Látẹ̀kọ́, láti Ìbàdàn, láti UK, láti New York, ní Baltimore níbí. Ẹ màmá ṣe é tí ẹ tún join wa lójoojúmọ́. Kódà ládùúgbò mi gan-an, Randallstown níbí, àwọn èèyàn ti join wa. Àtúntìdé bàgẹ́ adúbalẹ̀ gbàgì lórí ètò lọ́wọ́ ìta ń ṣe lọ́wọ́ yìí. Ọ̀nà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́yìn lè máa enjoy wa straight away.
Tẹ́ ẹ bá lọ sórí YouTube, ẹ máa máa wò wá ń bẹ̀. Ọpẹ́ tó ti sún ni o. Tẹ́ ẹ bá lọ sí Service Dayo Agboola, ẹ máa máa wò wá ń bẹ̀ lórí Facebook nìyẹn. Bó dẹ̀ jẹ́ pé Dayo Agbo Media Diamond lẹ́lọ, ẹ máa máa wò wá. Àtúwáfì kan kún láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ bá lọ sí Dayo Agboola Radio TV, yes, another page nìyẹn lórí Facebook, ẹ tún máa máa wò wá ń bẹ̀. Ọ̀nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, àtúntì dé.
Ọba tí kì í ṣe tán. Olórí mi lóore. Ọba tí kì í ṣe tán. Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o aláyọ̀ mi fún mímú ṣe ìlérí rẹ̀. Ìbẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ lọ́tún láyé. Ó ṣé, ó ṣé, ó ṣé. Oníṣẹ́ ara mo dúpẹ́ o. Ìbẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ lọ́tún lórí ìgbà ayé ẹlẹ́rìí ó ṣeun o. Èmi ló ṣe yìí fún tán.
Èmi ló ṣèyí fún tán. Ọlọ́run màmá ṣeun. Mo ráwọn èèyàn, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọlé, wọ́n dà wọlé bí ọ̀wàrà òjò. N máa máa porúkọ yín láìpẹ́ yìí. Mo fẹ́ kó wọlé díẹ̀ sí i kí n kọ́ sílẹ̀ ni. Ẹ káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́ ń yàtọ̀ tẹ̀ yìí. Ó máa le kókókókókókó.
Ló ṣe yìí fún tán. Ló ṣe yìí fún tán. Ọlọ́run ṣe. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ló ṣe yìí fún. Ó ṣe mí lóore, mo dúpẹ́ o. Ọlọ́run ṣe o. Ẹ̀gàn mi jòkó lọ́lá rẹ̀ ni. Ọlọ́run tó ṣọlá fún mi tó tún fàyọ̀ bá mi. Orúkọ rẹ̀ tó yìn ọlọ́lá.
Wíwọlé tá a wọlé, alanta la gbé wọlé. Mo gbà á lẹ́nu arákùnrin, mo wá gbélé Ṣọlá Àlísìn lọ́wọ́. Ó ní ìbẹ̀rẹ̀ iṣẹ́ rẹ lọ́kùtún nínú ayé mi. Ojú tó mọ́ lónìí, ojúmọ́ ayọ̀ ni o. Ojúmọ́ tó mọ́ lónìí, ojúmọ́ ire ni. Ojúmọ́ tó mọ́ lónìí, ojúmọ́ àlàáfíà ni kó jẹ́ fún tèmi àtiwọ́. Ṣọlá Àlísìn, gbóhùn sókè sí i.
Ó ṣẹ̀gàn mi jòkó, fọ́gò rẹ̀ ó fọ̀rọ̀ mi ṣògo. Títí ayé ògo mi àyìn ọ́. Ẹni tó ṣojú ọkàn mi mo dúpẹ́. Èmi ló ṣe yìí fún ọ. Èmi ló ṣe yìí fún tán. Ọlọ́run ṣe o. Èmi ló ṣe yìí fún tán. Èmi ló ṣe yìí fún tán. Dúpẹ́ bàbá mi ọ̀run. Ọlọ́run ṣe o. Ẹ̀gàn mi jòkó.
Mo wá kí gbogbo yín káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i. Màmá wí pé mo dé wẹ́rẹ́ bí èjì alẹ́. Màá ní mo dé kùtùkùtù bí èjì ìyálẹ̀ta. Mo ní ẹ jẹ́ kólókó máa roko, ẹ jẹ́ kọ́lọ́nà máa yẹ̀nà. Ẹ̀yin tó yẹ pé ẹsẹ̀ tí ibi iṣẹ́ dé ní tẹ̀ wá nulẹ̀, ẹ wá nǹkan fìdílé, ẹ wá ní filé nǹkan kẹ kájọ máa gbádùn ara wa lọ. Ẹ̀yin tó yẹ pé nu mọ́tò lẹ wà, ojú kọ̀ọ̀kan lẹ fi mọ́ wò wá o. Tó bá di pé kàráǹgídá ẹ fẹ́ gbọ́, ẹ lọ sórí rédíò station wa, ẹ máa máa gbọ́ live náà ni. Ẹ̀yin tó yẹ pé ẹnu iṣẹ́ lẹ wà, ẹ mọ̀ jẹ́ supervisor ogun yín o, ẹ̀rọ àmọ́ ju ẹ mọ̀ jí gbọ́. Yes, lónìí àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, wọ́n ti padà sórí ètò. Gbogbo yín la ṣe ẹ ṣeun fún lánàá, ẹ tún ti dé sórí ètò. Ẹ jẹ́ nǹkan orúkọ yín lẹ̀ kí n tó máa pè lọ, ẹ dákun.
Mo dúpẹ́ Ọlọ́run ṣe. Èmi ló ṣe yìí fún tán. Èmi ló ṣe yìí fún tán. Àbẹ́mi náà kọ́ ẹ bá mi yìn lógo. Ọlọ́run ṣeun. Ẹ̀gàn mi jòkó lára rẹ̀ ni. Ọlọ́run tó ṣọlá fún mi tó tún fayọ̀ bá mi. Orúkọ rẹ̀ tó yìn ọlọ́lá. Mo mọ̀ pé wá, ọpẹ́ rírí jẹ rírí mu. Mo mọ̀ pé wá, ọpẹ́ ìpè tó pè mí. Mo mọ̀ pé wá, Ọlọ́run mo dúpẹ́. Mo mọ̀ pé wá, bí kò bá ṣe wọ́n.
Ọpẹ́ náà la máa máa dú, ọpẹ́ la máa máa dá. Wọ́n lẹ́ni tá a ṣe lóore tí ò dúpẹ́ ńkọ́, bí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ni. Wọ́n sọ lóyìnbó, thank you. Wọ́n sọ lédè Ìgbò, ìmẹ́lá. Wọ́n sọ lédè Yorùbá, àdúpẹ́, ẹ ṣeun. Kí wá ló ṣe wá tá a lè dúpẹ́? Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń join wa. Ṣebí torí yín náà la ṣe ń wá. Tẹ́ ẹ̀ bá síbẹ̀, tá la fẹ́ máa ń gba broadcast sí? Ẹ màmá ṣeun. Mo bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Orúkọ Ọlọ́run aláwùrábí mo kọ́ fi bẹ̀rẹ̀. Kábíyèsí ọba òtírí gbogbogbò, ọba tó gbójú wò tó mú kú lẹ́rú, ògbógbó tìrìgbó, ọba tí kì í jẹ̀bi, agbógbógbó, ọba tí kú ṣe lọ́ba, gbògiri gbògiri gbogbogbò, Èdùmàrè tó gbó tó gbọ́ tó ayọjọ́ tó tẹ̀pá ìtàn. Lẹ́yìn gbà tí kí baba tán, màá máa kí ẹ̀yin èèyàn mi. Ẹ káàbọ̀ sórí ètò. Prince Victor Babs Ọba ńlá, tẹ́ ẹ bá ń gbọ́ mi, ẹ kú àbọ̀ sórí ètò, mo rí yín. Yéwándé Rita Evans, ẹ mà kú ojoojúmọ́, ẹ ṣeun tí ẹ tún wá lónìí, àdúpẹ́. Adéníyì Adélékè, ẹ mà ṣeun, àdúpẹ́ o, àdúpẹ́ tẹ́ ń jẹ́ wa lójoojúmọ́. Olúwa ṣeun Ọláníyan, ìyàwó ọ̀rẹ́ mi, ẹ mọ̀mọ́ káàbọ̀, ọmọ wọn nílẹ̀ Olújì, ẹ kú àbọ̀. Ọkọ kí ni kí n pè náà, ọkọ egun, àyà egun, ṣé ẹ gbọ́ o? Ẹ káàbọ̀ sórí ètò. Mary Olúyẹmísí Adébò Bámiró, ẹ mà ṣeun. Ààrẹ Ọláyéwándé Lámìdí, ẹ ṣé, adúpẹ́. Oyèkúnlé Azeez, pòfẹ́sọ̀ wa, bàbá tiwantiwa, ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò, àríyìn, God bless you. Ruth Ọláìdé Adéjùmọ̀, ẹ káàbọ̀ sórí ètò, ìyá onípàmọ́ wa nìyẹn, ẹ ṣé, ẹ kú àbọ̀ sórí ètò. Bóò ni ṣọwọ́ ń yá lórí ètò ṣọwọ́ ń yá òní? Bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ, àtúntìrí yín o, ẹ ṣeun tẹ́ tún ti join wa, ẹ ṣeun. Bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ, Ààrẹ Ọlá Yéwándé Lámídì, Johnson Àjàlá, ẹ màmá ṣe é. Tolúlọpẹ́ Akíntọ́lá, ẹ káàbọ̀ sórí ètò. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi láti UK, ẹ màmá ṣeun, ẹ ṣeun tẹ́ ń join wa lójoojúmọ́. James George láti ìlú Èkó, ẹ káàbọ̀ sórí ètò. Bídèmí Nancy Akíṣẹ́tẹ̀, ẹ káàbọ̀, ẹ ṣeun o. Aṣíwájú Tony Akínlọ́nù, promoter tó kójú owó, àwọn ti Maryland, ẹ màmá ṣeun, ẹ ṣe, àdúpẹ́. Ọláṣílé Ọlátúnjí, ẹ ṣeun o, àdúpẹ́. Miyanki Aji, ẹ ṣeun. Oyèwọlé Ọmọlẹ́wà Tèmítọ́pẹ́ Merrymate, ẹ ṣeun tí ẹ jẹ́ ìwà lórí ètò lónìí, ẹ ṣe.
World MC.
Àròyà Majesty Ọmọbọ̀dé Ọmọ Ọlọ́run, ẹ kú àbọ̀ sórí ètò. Ọba David Adénáìkè, ẹ ṣeun o, ẹ kú àbọ̀ sórí ètò. Lovet Ay, àríyìn o, ẹ káàbọ̀ sórí ètò. Rejoice Dennis akẹ́yìn náà, ẹ káàbọ̀. Mọ́mí wa Amina Òkúnnù, àwọn ti Linwood, I recognize presence yín o, ẹ káàbọ̀ sórí ètò. Bọ̀dá mi Dinobu Dinobu Adinobu Yorùbá mi ṣayé, òun ló ń kọrin lọ́wọ́, ẹgbọ́n sókè.
Onídòwú ló ń ṣeré lọ́wọ́lọ́wọ́ nínú òkùnbà ní tèmi o. Ẹ máa gbádùn mi. Òyìnbó ṣe ń gbádùn cigarette. Mo lẹ́ máa gbádùn mi. Bóní màlẹ́ ṣe ń gbádùn Quran. Ẹ máa gbádùn mi. Bónígbàgbọ́ ṣe ń gbádùn Bíbélì. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti dára tó. Ọba tó tó ń gbogbo lójúlójú, ìrẹ́ nìkan ló fẹ́ yẹ. Apá ńlá tó sọlé ayé ró, ìrẹ́ nìkan ló fẹ́ tọ́ sí.
Ẹ mọ̀ jẹ́ ó yà yín lẹ́nu o. Mo ní tẹ́ ẹ bá fọlọ́rin tó kójú owó tó gbámúṣé, ẹ kàn sí wa, ẹ kàn sí wa, a máa bá yín get ẹ̀ live band. Ó jẹ́ DJ lẹ́fẹ́ ni, àní DJ lọ́wọ́. Mo ní àwọn orin tẹ́ ẹ bá fẹ́ gan, ẹ̀yin ẹ pè mí lẹ́yìn ètò, màá bá yín send ẹ̀ sórí fóònù yín. Bó jẹ́ photographer lẹ́fẹ́, ẹ kàn sí wa, ó wà níkàáwọ́ wa. Bó sì jẹ́ oní fídíò ni, gbogbo ẹ̀ ló wà níkàáwọ́. Àwọn èèyàn ló ti ń gbórí wọlé. Gloria Shuaibu, ẹ kú àbọ̀ sórí ètò, mo rí yín. Ryan Sharif, mo rí yín o, ẹ káàbọ̀ sórí ètò. Ìyá wa Elizabeth gbà, Sisi Mama, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Ṣọwọ́ ń yá ló ń lọ lọ́wọ́, Onídòwú ló ń ṣeré.
Ló ń ṣeré lọ́wọ́lọ́wọ́, ọlọ́lá bàbá pẹ̀rọ sáyé mi. Bàbá Olúwa Káyọ̀dé, ọmọ wọn láyé gbàjú Èkìtì. Iṣẹ́ orin ló gbé mi dé Amẹ́ríkà. Orí mi ò mọ̀ ṣe é. Ẹ̀yin tèmi ní Baltimore, mo dá yín mọ̀, ẹ mọ̀ ṣe o.
Lára wọn ni lékè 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 ọmọ wọn ní Ìbàdàn. Ilé tẹ́ fi sílẹ̀ ò ní bàjẹ́, ọ̀dẹ̀dẹ̀ yín ò ní dàrú ọ́.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ti Baltimore, ti Maryland.
Onídòwú ti dé.
Onídòwú ló ń ṣeré
Oníbò
lórí ètò lónìí.
Ògbóhùn ẹnu.
Ẹ ṣeun, ẹ ṣeun. Grandma, ìyá Àṣìkẹ́ Akíyẹ̀tẹ̀, ẹ mọ̀mọ́ káàbọ̀ mọ́mí wa, màmá Olúwa ṣeun, ẹ ṣé gan ni o, àríyìn, God bless you.
Òjíṣẹ́ Olúwa Ajíbọ́lá òṣèré tó ń bọ̀. Àṣeyẹ ní yín o, ẹ ṣe é gbadé ògo. Bàbá tó pẹ́, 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 ẹ kú iṣẹ́ Olúwa.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Òní tún ní ọjọ́ 8 oṣù kẹta ọdún 2018. Ìwòyí ìjẹjọ mo sọ pé a tún ti mọ́jọ́ tuntun tá à ń ṣe happy new month, happy new month. A tún ti lo ọjọ́ 8. Olúwa mọ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ìyẹn ọpẹ́, ògo ló yẹ forúkọ rẹ bàbá. Ẹ kú ẹ̀bọ̀ sórí ètò ẹ̀yin èèyàn wa, ẹ máa jẹ̀gbádùn.
Nínú ìjọ ara mi, ẹ lò fẹ́ nídìí iṣẹ́, ẹ lò fẹ́ láàrin ẹbí, ẹ lò fẹ́.
Láìpẹ́ láì jìnnà, n ó gborin lẹ́nu ọ̀gá mi, ọ̀gá Ìdòwú. Màá gbélé sẹ́ni léjì lọ́wọ́. Ó ní tòlótòló, kí ló ń jẹ́ tòlótòló? Tọ́kì ni àmọ́ ń jẹ́ ni. Sani Méjì wọlé wẹ́rẹ́.
If you face me, I face you. Hold me, I hold you. Rock me, I rock you. Do me, I do you. If you face me, I face you. Hold me, I hold you. Rock me, I rock you. Do me, I do you. Face me, I face you. Oh, I no go run away. Rock me, I rock you. Oh, now me and you today. If I dey run, dey fall. I no run anymore. The reason I rock and run away.
Yẹ́misí Olúfadé, ẹ káàbọ̀ sórí ètò àríyìn o. Sonia Campbell, welcome to the show. I can see you, I can see you. Victor Akin Akinyẹmí, gbogbo yín mo rí, ẹ káàbọ̀. Adéníkẹ́ Maria, gbogbo yín la rí, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣeun tẹ́ ẹ jẹ́ wa, God bless you.
Now make we for rock another day. So, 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 so. If you face me, I face you. Hold me, I hold you. Rock me, I rock you. Do me, I do you. If you face me, I face you. Hold me, I hold you. Rock me, I rock you. Do me, I do you. Let me I tell you, oh, show me wetin you get. Today I no go
Tony Akambe, thank you very much. You like this? Yes. Thank you very much.
I don't run anymore. The reason I rock and run away, na make we for rock another day. Go to wake the lion, oh. Water don pass the garri. Rubber challenge the iron, oh. This one na serious story. I say if I dey run, dey fall, I no run anymore. The reason I rock and run away, na make we for rock another day. So, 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 so.
Nítorí àwọn èèyàn wa tó jẹ́ pé Ìgbò ni wọ́n, èmi ò mọ orin Ìgbò, ṣùgbọ́n mo lórin Ìgbò níbí. Ẹ jẹ́ àfẹlẹ́ ìsìná káwọ́ bóyá máa bá wọn mu. Orin Ìgbò ni o. This one na Igbo music for all our Igbo fans. Yes. Though I no know the meaning o, but I know say na Igbo music.
Àwọn ògbédè Ibo, ṣùgbọ́n mo lè jójó Ibo. Hey. Maria Omidiya Ọ̀jájú ní ẹ mọ̀mọ́ káàbọ̀. Màmá Michelle aya Saido, Saido Ìbẹ̀rù, Sido Ìbẹ̀rù, Sido kan Baltimore kan. Ẹ ṣé, ẹ ṣé tẹ́ bá ṣe ẹ Mrs Elizabeth Gbala, Sisi Mama, ẹ ṣeun o. Ẹjọ́ ẹ̀yin èèyàn wa, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá tẹ share button lábẹ́, kẹ́ máa share fáwọn èèyàn yín, ẹ jẹ́ káwọn náà wọlé. Ẹ ṣeun, ẹ ṣeun. Oníbòrè. Èmi a máa jójó Ibo, mo mọ̀ ọ́ jó. Ijó ìjàkadì ni, tipátipá ni. Tọ́ ọ̀ bá tiẹ̀ mọ́ jójó, wọ́n ṣáà máa follow beat yẹn kọ̀ọ̀kan, kó máa gbẹ́sẹ̀ kọ̀ọ̀kan bí beat bá ṣe ń lọ, ó ti gbà náà nìyẹn.
N'ezie, ama m onye so.
Ẹ gbọ́ nǹkan tó sọ yẹn.
Ọtụtụ mmadụ na-aba ụlọ nsọ Chineke.
Yes.
Ma n'ezie, ọ nweghị chi nke ha na-ekpere. Brother, the Lord is good.
Ó ní mo kí yín tẹ̀yọ́tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun, nǹkan tó sọnù.
Gbasara ịdị mma nke Chineke. Akwụkwọ nsọ wee kwuo sị na Daniel isi nke 11, amaokwu nke 32.
Ó ní ẹ káàbọ̀ sórí ètò.
Nke nwe chi nke ọ na-efe ga-adị ike ma mekwa ihe ebube dị oke egwu. Brother, pray for me. Sister, pray for me.
Ó ní ká ẹ pray for me, lọ́kùnrin lóbìnrin yín, ẹ gbàdúrà fún mi.
Onye chọrọ ịza koro ya zaa koro, karịa mmadụ ịza akpakoro ebe ndị otu nzuzo dị iche iche.
Ó ní bẹ́ẹ̀ ṣe ń wọlé, kẹ́ ẹ máa share fún àwọn èèyàn yín, àwọn fans yín, ẹ ṣé.
Dị na chi ha bụ chi nwụrụ anwụ, chi nke na-enweghị ike inye onyinye ọbụla n'efu. Nwa Chineke, ọ gịnị ga-eme gị ka ị ghara iji chi gị n'anya isi? Kwụsị isi na chọọchị nke a mapụta ịmabanye na chọọchị. Ọ dị ụzọ ihe ole na ole dị mkpa n'ndụ nwa Chineke ọbụla. Nke mbụ bụ mmadụ ịmata chi nke ọ na-ekpere. Nke abụọ, ime ya enyi gị. Nke atọ, i were onwe gị na ihe niile banyere gị nye ya n'aka. N'elu nke a,
Ọ̀kadì mọ́tòbí yìí, eré rẹ̀ pé ó gbédè.
Iji chi nke anyị na-ekwu maka ya n'anya isi.
Ṣọlá Ògúnṣọlá Lárẹ̀wájú, ẹ kú àbọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Orin àwọn Ìgbò náà la fi sí i. Ẹ bá ní mo yẹ túmọ̀ ẹ̀ látẹ̀kan. Mo gbọ́ Ìgbò tí ọ̀dà tí ọ̀dà. Ẹ jọ, ẹ má bá ṣe ẹ̀ bẹ́ẹ̀ bá ṣe ń wọlé. Amaka Doris, hey, this is na Igbo song o. Hey, if you see how I dey dance am since. Eh?
Onye siri ebe efere gị, onye ahụ ga-emere m ihe dị mma. Ezi Chineke nna na-etu ọnụ n'ụwa ya n'anya ome mma.
This one na Igbo music special live from Dayo Agboola Radio TV. Yes. Hey, Amaka Doris, you see? Amaka Eunice, you see? Igbo song. Hey, ewo. Okay, for Yoruba dem, may I bring am come Fuji. Ayuba, may we see am.
Respect, respect my sisters.
Na all of you I dey greet o, respect, respect. I dey greet una.
My parents.
Welcome to the program. Hey.
Ṣọwọ́ yá.
The elders, a kí yín.
Today, hey, today na today o, na pure enjoyment from now till 2:30. Hey, non stop. Ọlágboyè Olúfẹ́mi, àbúrò mi ọ̀wọ́n, ọ̀rẹ́ mi ọ̀wọ́n, bò ó ní? Hey, láti London, ẹ káàbọ̀. How you dey? Ìyàwó ńkọ́, ọmọ ńkọ́? Ṣé o bá ń gbúrò Adéwálé Ọlọ́lá? Tọ́ọ̀gì kan ó wà London bẹ́ẹ̀ náà. Ẹ káàbọ̀ sórí ètò ijó fújì yẹn rèé, Àyùbá enjoyment galore.
Respect, respect to the parents. Mo kí yín. Respect, respect to the elders. A kí yín. Respect, respect my brothers. Mo kí yín o. Respect, respect my sisters. A kí yín. Àwa la lórin, àwa la níjó, àwa la nílù.
Àwa la lórí, àwa la níjó, àwa la nílù, àwa la lẹ́fẹ̀ẹ́, àwa la lọ̀rọ̀ tó kójú owó ló káàkiri àgbáyé náà ti ń gbọ́ wa. Nàìjíríà ni o, UK ni o, South Africa, Asia ni o, Europe ní, gbogbo ẹ̀ káàkiri káàkiri náà ti ń gbọ́ wa. Ẹ ṣé, ẹ kú àbọ̀ sórí ètò. Fẹ́mi ọlá yìí náà ni àtọ́lá Ọlọ́run. Ojú òpó wa ti ṣí sílẹ̀ o, ẹ lè pè wá wọlé at any time, 443-410-2427. Ẹ kàn fi +1 sí i níwájú tó bá yẹ pé outside America lẹ ti ń pè. Ìyá àjàrà òtítọ́, ẹ kú àbọ̀ sórí ètò, mo mọ̀ rí yín. Ẹ kú àbọ̀, ṣáláfíà lẹ́wà. Ìyá àjàrà òtítọ́, orí ètò Ṣọ́wọ́yá náà la wà o. Ṣí.
Ṣí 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 ṣí. Ẹni tó lóró bá mú o, wá bàjẹ́.
Mo ní ojú òpó ti ṣí sílẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ pè wá outside America, ẹ fi +1 sí, ẹ fi +1 sí, kẹwàá tẹ 443-410-2427. Ee, Fẹ́mi, òun rántí ogun bá yẹ máa rìn, òun rántí ọjọ́ tí sójà mú wa tọ́ni ká máa yẹ frog jump nígbà tí pótá ń gbàrún ta ní ká gba ojú rin ká bọ́ sí wókọ̀mù tí sójà mú wa tọ́ni ká máa yẹ frog jump, gbogbo bóòtù ara mi ló tú tán lọ́jọ́ yìí. Ee, ó ga.
Bóyá mo fi jó ṣeré ya bọ́ síta. Ladies and gents, ẹ jó. Brothers.
Ọlágboyè Olúfẹ́mi, ó jẹ́ kí n rántí ayé ìgbà yẹn, kò sí kò sépo, a sì ní a gbúdọ̀ lọ síbi iṣẹ́ wa. Àwa ní ká gba short cut tó yẹ pé àárín báràkì àwọn ọlọ́pàá ni. Ìwọ tó bá mọ Ìbàdàn dáadáa, báràkì Mọ́kọ́lá ó ṣẹ̀dé Ìjókòdó, àwa gba Ìjókòdó wọlé. Àdìkágbà bẹ̀já tó nírèké tọ́wọ́ àwọn ọlọ́pàá ìbá wá, àwọn sójà lọ́ bá ní ká mọ̀ ìṣẹ́ lọ́mọ kúyà. Ẹ̀kú òṣèé sun, ẹ̀rí òṣèé rí, gbogbo bóòtù ara wa ló tú, n ò lè gbàgbé ọjọ́ yẹn.
Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́ máa rà. Ẹlẹ́wà ọ̀sán ní kẹ́ máa jó. Mo níjó fújì láàrin. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́ máa rà. Ẹlẹ́wà ọ̀sán ní kẹ́ máa jó.
Àbúrò mi, yóò mọ̀ dáa fún ọ. Gbogbo yẹn náà là ń rí, gbogbo yẹn náà lọ́lọ́run wò ó Ló yẹ wò pé ó yẹ kó ń dá wa lọ́lá. Èmi wọ̀ rèé ní London, èmi rèé l'Amẹ́ríkà. Ká máa dúpẹ́ fọwọ́ Ọlọ́run náà ni. A máa fẹsẹ̀ rìn, a lè wọlé láago 1 òru, aago 12 òru. Iṣẹ́ Ọlọ́run náà la lọ ṣe o. Kò sóúnjẹ, a gbọ́dọ̀ jí jáde láago 5 àárọ̀ again. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ọba, o ṣeun. Bísọ́lá ọmọ Làbákẹ́, ẹ káàbọ̀ sórí ètò. I can see you. Yes, Ṣọwọ́nyá lẹ́tọ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé yẹn, ẹjọ́ ẹ bá wa share ẹ̀, ẹ share lórí péjì yín fáwọn fans yín. Ẹ ṣé gan ni.
Àníjọ́ fújì láàrin. Mo sì ń fọ́ ọ̀ṣọ́ ni mi ò tí ì sá o. Èmi sì ń fọ́ ọ̀ṣọ́ ni mi ò tí ì sá.
A sì ń fọṣọ ni àti sà.
Ọ̀rìwò sálẹ̀.
Mọ̀rìwò lẹ́sìn rí, eégún gan ò tí ì dé. Yóò dáa fún wa jù báyìí lọ.
Ẹ má pa kádàrá mi dà sábúrú o. Ìwà lèmi ọmọ Aláàjì àgbà o. Agbájé lọlá olórin ìgbà ẹni mo ṣe kíráwọ̀ mi máa ṣe wọ̀. Ó lọ. Ó sóńtò. Ó dìyà. Today na today o. Today tomorrow. Fújì ni máa jó, mi ò ní jójó mi mọ́.
Orin kọjá be careful. Àwọn tó bá mọ orin, tó bá gbọ́ ìlú yìí, tó bá máa analyse ẹ̀, wọ́n lè ṣodidi ìwé mẹ́ta lórí orin yìí. Ọdún Ọlá Ọláyẹmí, ẹ káàbọ̀ sórí ètò Ṣọwọ́ Yálẹ̀tò tó ń lọ lọ́wọ́. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ má bá wa share lórí péjì yín, ẹ jọ̀ọ́, káwọn èèyàn lè rí. Ẹ ṣé. Aláyùbá yẹn rèé, Bọ̀súè Fuji Master.
Ẹ ò máa fọwọ́ kan sọ̀jọ̀ pé ẹ. Kò gbẹ́jà wá tó bá gbẹ́jà ráyè.
Ara olè náà ni, ara olè náà ni.
Adòǹkìyà lè ní wa o, adòǹkìyà lè ní wa. Bọ́mọ dúdú bá kọ̀ bọ̀, àyàfi bí wọ́n ṣe rọ̀ ọkùnrin.
Mo fẹ́ kẹ́ ẹ bá wa dá sọ̀rọ̀ yìí.
Tí bá sùn lóru kí n má wá pílò.
Ẹ bá wa dá sọ̀rọ̀ yìí. Mo ti gbé wá sórí ètò rí. Àwọn èèyàn méjì péré tó bá wa dá sí i, ṣùgbọ́n lónìí fóònù wa ti ń ṣiṣẹ́. Mo fẹ́ kẹ́ ẹ pè wá wọlé, ẹ bá wa dá sí i.
Ìyá lè ní wa.
Aluko Abraham Akin, grandpa, ẹ káàbọ̀ sórí ètò láti Iléṣà. Ẹ ṣé daddy, God bless you. Àgbáyé akalẹ̀ ẹ ní kú fún wa báyìí. Ẹ káàbọ̀, ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò. Adéṣọlá Àjọbọ, àtúrí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ àti wà gbẹ̀gì lórí ètò again. Alálùbà ló ń dá wa lára yá. Mo ní bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa share ẹ̀ lórí péjì yín káwọn ọ̀rẹ́ yín ó máa rí. Yes, tẹ́ ẹ̀ bá dẹ̀ tí download application wa, ọ̀fẹ́ ni o, àtá ẹ lọ download ẹ̀.
Omi ládùn omi sóróró. Adégẹ̀yẹ Adégẹ̀yẹ sọ ní olórin ó kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ tí wọ́n ní mo ṣe. Sọ̀ni Aládé ti kọrin.
Àwo yìí tí bá ti gbé sí ìfẹ́ gbé kúrò ń bẹ̀ ọ̀tí tó bá tán, kò sí tí ó dùn bẹ́ẹ̀. Gbogbo 21 minutes yẹn, ó dùn bí nǹkan míì ni.
Ó yá, ẹ jẹ́ kọ́mọdé ìwọ́gbọ́ lẹ̀.
Ẹ máa gbọ́ beat yẹn náà. Ẹ gbọ́ sax yẹn. Ṣé àwọn instrumentalist yìí kú Nàìjíríà ṣá? Àwọn ọmọ ayé ìsìn wọn fẹ́ iṣẹ́ agbára.
Jẹ́ kọ́mọdé ìwọ́gbọ́.
Wọn ò fẹ́ kọ́ṣẹ́ bọ́yẹn play instrument.
Ẹ gbọ́wọ́ àwọn èèyàn.
Wá nìṣó ń gbangba títì, mo fẹ́ mọ ohun mo fẹ́ dánwò. Ó jẹ́ bàdí níjó, àbẹ́sẹ̀ sá níjó wà, mo fẹ́ rí combinations. Ẹ jẹ́ kọ́mọdé yìí. Ọlọ́mọge Cinderella.
Èmi ṣe bọ́dọ̀ ìbò Cinderella wà ní o.
Ọlọ́mọge Cinderella. Wá Kawasaki. Kó wá gba gúdígúdí.
Arákùnrin wọn gbọ́dọ̀ fi tọmọ ọlọ́mọ kó wá Kawasaki, kó wá gba gúdígúdí. Fẹ́mi, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Adéwálé Ọlọ́lá, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Bá gbàbẹ̀ sùn sáyà.
Èwo ló tún pè ní àkọ́pà?
Mr. Campari. Ah, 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 Mr. Campari, àṣẹ tí ẹ̀yà kàbáyì ṣé torí mo di ìsáyà ẹni kí wá Kawasaki, kí wá gba gúdígúdí, tí bá gba Wá gbàbẹ̀ sùn sáyà, tí bá ti sùn sáyà ká wá gbàbẹ̀ ṣàkróbà, tá bá ti wá ṣàkróbà kí wá gbàbẹ̀ di ìsìnkú láláì education, àṣẹ tí ẹ̀yà kàbáyì.
Ẹ̀ṣẹ̀ ẹ̀gán pọ̀.
Ọlọ́mọge Cinderella.
Alágídí ni bọ̀dá Kawasaki, òun kò fẹ́ gbà.
Mo ní kó wá Kawasaki. Kó wá gba gúdígúdí. Tó bá gba gúdígúdí. A lè gba bẹ̀ sùn sáyà. Tá bá gba bẹ̀ sùn sáyà. A lè gba bẹ̀ ṣàkóbá. Ara enjoyment.
Àwọn tó ń fi gúdígúdí tọmọ ọlọ́mọ, ó kọjá bìkíáfù.
Kí wá gba gúdígúdí, tí bá gba gúdígúdí kí wá gbàbẹ̀ sùn sáyà, tí bá ti sùn sáyà ká wá gbàbẹ̀
Má sọ̀rọ̀ jù, kí la gbé kí lẹ jù.
Mo ní lórí ètò yìí lónìí, ìbéèrè kan tí mo mú wá níbi ọ̀sẹ̀ 2
Ọlọ́mọge, kí la gbé.
Báyìí aago wa ti ń ṣiṣẹ́, ẹ lè pè sórí ètò, ẹ jẹ́ káwọn èèyàn gbọ́ yín. Mo ní èwo ló kọ́kọ́ lè pa ni, èwo ni ò dáa ló lè pa ni? Ṣọ́kọ burúkú ni àbí ìṣẹ́ àtòṣì? Ṣáya burúkú ni àbí ìṣẹ́ àtòṣì? Èwo ló lè kọ́kọ́ pa ni jù mẹ́ẹ̀? Ṣé téèyàn ò bá lówó ó lè tètè kú àbí tó bá láya burúkú? Ṣé téèyàn ò bá lówó ó lè tètè kú àbí tó bá lọ́kọ burúkú? Ẹ bá wa dá sọ́rọ̀ yìí. Ojú òpó ti ṣí o, 443 410 2427.
Wọlé tó rí lé. Kí la gbé o, kí lẹ jù. Èmi ò má ṣe bá mi jà, kò ṣe fi sára kú. Bébí o má ṣe bá mi jà, kò ṣe
Ẹ káàbọ̀ sórí ètò, mọ̀mí pásítọ̀ Ọláìdé Olúbọ́yọ̀ láti Ìbàdàn. Ìyá Wùmí, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò, ẹ̀kú ọjọ́ mẹ́ta. Ṣàlàáfíà ni? Pásítọ̀ Délé Olúbọ́yọ̀ náà ń kọ́? Ẹ ṣeun o, ẹ kú àbọ̀, mo rí yín, I can see you. Welcome to the show live from Dayo Agboola Radio TV. Ẹ kú àbọ̀.
Bébí o má ṣe bá mi jà, kò ṣe fi sára kú.
Gbogbo nǹkan táláyù bá ń sọ náà ni pé kábímọ lémọ, kábímọ lémọ. Bàbá Ìjẹ̀ṣà, ẹ bá a dá sílẹ̀ yìí. Bàbá aládùúà Àìkè Dáìró, ẹ bá a dá sọ́rọ̀ yìí.
Bímọ lémọ ni o, àbímọ lémọ ni.
Sinimá bímọ lẹ́mọ, sinimá bímọ lẹ́mọ, àbímọ lẹ́mọ. Sinimá bímọ lẹ́mọ, sinimá bímọ lẹ́mọ. Ọ̀gẹ̀dẹ̀ kíkó dògbò yàtọ̀ yẹ, sinimá bímọ lẹ́mọ, àbímọ lẹ́mọ. Ọ̀rẹ́ mi o, àbímọ lẹ́mọ, àbímọ lẹ́mọ.
Bàbá aládùúrà rèé, Ike Dairo, Babalújẹsà, ó ní a máa bímọ lémọ.
Ẹni tó ti bí ya, kò mà ní yẹ kó. Ẹni tí kò yá o, èdè rẹ̀ lágbègbè o. Máa bímọ lẹ́mọ, máa bímọ lẹ́mọ, máa bímọ lẹ́mọ, máa bímọ lẹ́mọ. Sinimá bímọ lẹ́mọ, sinimá bímọ lẹ́mọ, sinimá bímọ lẹ́mọ, bímọ lẹ́mọ. Sinimá bímọ lẹ́mọ. Bímọ lẹ́mọ ni.
Bẹ́ẹ̀ ṣe wà lórí ètò, à ń dúpẹ́ lọ́wọ́ yín. Tí ẹ bá fẹ́ pè wọlé láti Nàìjíríà àbí anywhere outside America, ẹ bá wa fi +1 síwájú nọ́mbà tí máa pè yìí. Ẹ fi +1 sí 443-410-2427. Ojú òpó ti ṣí sílẹ̀, ẹ lè pè wọlé. Orlando wọ̀ ó gbórí wọlé. Orlando wọ̀ lélẹ́yìí, ó ní ìyàwó ọ̀lẹ̀lẹ̀. Lónìí ẹ máa gbádùn mi tó. Shanghai Ngubu, I welcome you once more again. Ọ̀làdé Olúbóyọ̀, mo tún welcome yín lẹ́ẹ̀kan sí, ẹ kú àbọ̀. Ìyàwó ọ̀lẹ̀lẹ̀ lélẹ́yìí, Orlando, ìyàwó ọ̀lẹ̀lẹ̀. Jẹ̀lẹ́ńkẹ́ ni jó eléyìí, ẹ̀rí mọ́ ejójó Ibo lẹ́ẹ̀kan, jẹ̀lẹ́ńkẹ́ lélẹ́yìí.
Abú bàbá ọkọ, abú màmá ọkọ. Ó fẹ́ bá bá sọ̀rọ̀, abú bí búrẹ́dì lómi. Ọmọ kan lójú sẹ́yìn, mẹ́ni kọ́kọ́ ò jẹ́ kọ́kọ́. Bọ́kọ bàbá sọ̀rọ̀ ẹ̀dùn lọ́wọ́ ẹni bọ̀dá ìpanumọ́. Bọ́kọ bàbá sọ̀rọ̀ ẹ̀dùn lọ́wọ́ ẹni bọ̀dá ìpanumọ́.
Lọ́wọ́ ọ̀run rẹ̀ ẹ́. Lórí ọwọ́ kan, Adéwálé Ọlọ́lá, mo tún rí ẹ lórí Dayọ̀ Agbo Media Diamond. Ṣáà máa lọ bẹ́ẹ̀ bó o bá ṣe ń wọ mẹ́tẹ̀ẹ̀ta, mo rí ẹ. Ẹ kú àbọ̀ sórí ètò. Máa fún yín ní Limpopo Limpopo lẹ́yìn eléyìí. Àníkẹ́ pè wọlé. Alẹ́ wo ló lè pa ni? Ṣáyà burúkú ni àbí ìṣẹ́? Ṣọ́kọ burúkú ni àbí ìṣẹ́? Èwo ló kọ́ lè pani níbẹ̀? Ẹ bá wa dá sọ̀rọ̀ yìí. Limpopo lélẹ́yìí bá kẹ́sì. Limpopo, odò kan ló ń jẹ́ bẹ́ẹ̀ ní South Africa. Ìlú kan ló ń jẹ́ Limpopo, odò kan ló dẹ̀ tún jẹ́ bẹ́ẹ̀ ní Áfíríkà. South Africa lẹ́tí máa rí gbogbo ẹ̀, Limpopo.
Baby, please give it to me. I'm going crazy. Let me be your man, your man. I want to be your man, your lover. Baby, please give it to me. I'm going crazy. Let me be your man, your man. I want to be your man, your lover. Tell me what you want. Oh, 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 hey. I just wanna be. 'Cause the way you shake your body, I like the way you dey move the body. Make me want to become
Fikayo Nusi, ẹ káàbọ̀ o, I can see you. Àfojúpayín rẹ, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́ yálé ètò tó ń lọ lọ́wọ́ lọ́dọ̀ wa ń bí aago 2 kù ìṣẹ́jú 9. Ẹ kú àbọ̀ sórí ètò.
Baby, please give it to me. I'm going crazy. Let me be your man, your man. I want to be your man, your lover. Baby, please give it to me. I'm going crazy. Let me be your man, your man. I want to be your man, your lover. There is something about this your body where they make me dey jolly. When I see you, my baby, hey, I just like to happy, oh, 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 my baby. You dey sweet me, oh, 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 my baby. Tonight, oh yeah, the go, baby, baby, go the go, oh yeah, the go, baby, baby, go the go, okay, oh she go the go, so make me go the go. Oh yeah, tonight, baby, please give it to me.
Ṣé ń gbádùn wa?
I'm going crazy.
Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti download application wa, ẹ lọ sí Google App, ẹ type Dayọ̀ Agboola rédíò, ó máa gbé jáde. Ẹ download ẹ̀, àǹfààní tó pọ̀ wà ń bẹ̀. Gbogbo ètò tá a ṣe sẹ́yìn, ẹ máa lè gbọ́, ẹ máa rí àwọn programs wa, àwọn ìròyìn tó ń lọ káàkiri orílẹ̀-èdè àgbáyé, ẹ máa bá ń bẹ̀ náà. Advertisement wà ń bẹ̀, podcast, gbogbo ẹ̀, ẹ lọ download ẹ̀. Ok, ó yá ní gbogbo.
Baby, baby, go the go. Oh yeah, the go. Baby, baby, go the go. So make me go the go.
Mi ò sáà, Adéwálé Ọlọ́lá, mi ò sáà. Èwo ni ká sponsor fún? Ṣé chairman ni àbí senator àbí representative? Ẹ jẹ́ kí n gbọ́, pè mí lẹ́yìn ètò. Sàní Adé, ẹ bá gbóni lẹ́nu ọmọ yìí. Arákùnrin ọ̀fẹ́ lọ, alẹ́ ọmọ lọ. Ah.
Adé yẹn rèé, King Sunny Adé, "Let Them Say" ló pe léyìí. Mo léwo ló kọ́kọ́ lè pa ni, ṣáyà burúkú ni àbí òṣì, ṣọ́kọ burúkú ni àbí òṣì? Ẹ bá wa dá sọ̀rọ̀ yìí.
Kìtàkìtà rán o. Kìtàkìtà rán o.
Ìdó Youth Empowerment Program, hey. Ìdó Youth Empowerment Program, Ológun Ẹrú, Ìdó nìbàdàn. Hey, ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò. Ìyá wa Omiṣọpẹ́, àkàsíyù, ẹ màmá ṣeun, ẹ káàbọ̀ sórí ètò. Ṣọwọ́ yálẹ̀tò tó ń lọ lọ́wọ́. Ẹ dẹ̀ ṣeun tẹ́ ń bá wa empower àwọn youth wa. Hey, God bless you.
Kìtàkìtà rán la. Èmi ti gbóhùn Olúwa tó wí pé.
Ayé lè máa ṣáta ábà.
Ayé lè máa ṣáta.
Ábà lẹ́dẹ̀ẹ́sẹ̀. Ojú aago, ojú òpó aago ti ṣí. Ẹ lè pè wá, ẹ lè pè wá.
Lè máa pẹ̀gàn.
443-410-2427. Tó bá jẹ́ outside America, ẹ fi +1 síwájú ẹ̀.
Wọ́n lè máa pẹ̀gàn. Wọ́n lè máa sọ̀sọ́kúsọ.
Má sọ pé o gbọ́. Ebenezer Ọmọlé, hey, I can see you. Ẹ màmá kú àbọ̀ sórí ètò.
Lè máa pẹ̀gàn.
Ebenezer Ọmọlé, welcome to the show. Yes, you are connected with us live on Dayo Agboola Radio TV. Yes, ṣọwọ́ yálẹ̀tò tó ń lọ lọ́wọ́. Ẹ bá wa share ẹ̀ fún àwọn èèyàn yẹn wá ti ń bọ̀, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ bá tẹ share. Ẹ káàbọ̀. Sunny Adé onílẹ̀ dem say.
Èmi ti gbóhùn Olúwa tó wí pé.
Ó pé nwa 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 nwa. Hey, na today o. Àwọn bàbá yìí ti kọrin, hey. Wọ́n ti kọrin, hey.
Ebenezer Obey, à ń bọ̀. Tá a bá gba kínní lẹ́nu Sunny Adé, àgbélé Kiss Daniel lọ́wọ́, ó ní wojú o, wojú, wojú. Ó yá, wojú o. Wojú leléyìí by Kiss Daniel, wojú.
Bọ̀bọ̀ fojú o, kò má lọ fojú o. 'Cause the more you look at me, less you go see my rò pé. Rihanna, getting money like Rihanna. See in the future, Sierra. Nothing gon' stop me or never. If you gon' love me, then love me, jẹ́jẹ́. If you gon' hold me, please hold me, jẹ́jẹ́.
Ebenezer Ọmọlé, ẹ ṣeun o, ṣé ń gbádùn wa? Iṣẹ́ tiwa nígbádùn tiyín, torí yín la ṣe wà ń bí. Ẹ ṣé. Olúwa ṣe wọn lánìyàn ẹ láìkí orin yẹn. Wojú o, look face, no dey look face. Má wojú Uche, ojú Uche ò ṣeé wò, ẹ fẹ́ bọ̀. Wojú o, lágbájá múra lẹ̀, ó fẹ́ wọlé. Lágbájá pè mí lórí aago, ó fẹ́ wọlé. Lẹ́yìn Kiss Daniel, lágbájá ló máa gbórí wọlé. Ó yá, wojú o. Lágbájá rèé. Lọ́dọ̀ wa ń bí aago 2 kọjá ìṣẹ́jú 3 ní Maryland ń bí tá wà ń bí. Ẹ̀yin tí Houston, Texas, aago 1 yín ṣe kọjá ìṣẹ́jú 3 ni o. Wálé Ọlọ́lá, Fẹ́mi Ọlágbóyè, ẹ̀yin ará London, aago 7 yín ó kọjá ìṣẹ́jú 3, yes. Ẹ̀yin ti Nàìjíríà, ẹ̀yin ará Nàìjíríà, aago 8 yín ó kọjá ìṣẹ́jú 3. Lágbájá gborí wọlé.
Sisi ó ṣe wá ń gbẹ̀sẹ̀ bí òyìnbó. Ó ṣàmọ̀rú ẹ̀. Sisi ó ṣe wá ń pàjọ́ lẹ́kùn bí òyìnbó. Ọwọ́ balẹ̀ ṣá, ẹsẹ̀ bá pọ́tà, orí wa ń fi dùgbẹ̀dùgbẹ̀ bí àgámà. Thunder! Ìbàdí ìjọba, ẹgbẹ́jọ́. Ìbàdí ìjọba, ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́jọ́. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀, ẹgbẹ́jọ́. Ìsàlẹ̀ ẹlẹ́ ẹlẹ́ gángan. Ẹgbẹ́jọ́. Àṣẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀, ẹgbẹ́jọ́.
Kókó bìlóore látọ̀dọ̀ lágbájá Bísádé Ológundé, ọmọ bàbá mukọ́mukọ́ kó ìlò.
Pàdé mi nísàlẹ̀.
Olórin kan tẹ́ ò lè dámọ̀ tẹ́ bá jọ wọ bọ́ọ̀sì, bóyá ẹ jọ wọ mọ́tò ni o, àbẹ́ jọ wọ tírẹ́ẹ̀nì, àbẹ́ jọ wọ aeroplane, ẹ lè dámọ̀. Àwọn tó súnmọ́ náà lè dámọ̀. Lágbájá ọmọ bàbá mùkọ́mùkọ́. Ọmọdébìnrin ń kọrin, ah, ń kọrin.
Wá ṣe ọmọ. Àwọn dà.
Are you ready to do something freaky? To get busy, better watch your waist.
Tẹ́ ẹ bá sì rọ́mọ ẹ̀ jáńjálá, mo pàdé rẹ̀ lẹ́kọ̀ọ́ lọ́jọ́ sí, mo ní bò ló ṣe à ń kọrin òun sọ study music ni, ah, obìnrin gbóná.
Down, down, down. Down, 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 down. Get into the groove, baby.
Ó ní ká go down, go down, go down.
Let me see you dance. See you move. See you move.
Ọ̀dà. Hey. Wọ́n gborin lọ́wọ́ lágbájá, wọ́n fún ní kẹ́sì. Ọmọdékùnrin tó yẹ pé tí ọba kọrin kí bàbá ríbó ríbó ríbà ó ṣe ó gbúdọ̀ sọ bẹ́ẹ̀. Kí bàbá ríbó ríbọ̀bọ̀ ríbó ríbọ̀ ó ṣe nínú kẹ́sì nìyẹn. Ó pè orin eléyìí ní ìbílẹ̀. Wọ́n níbi táwọn kan ti ń jẹ, tó ń jẹ ráìsì, tó ń jẹ salad, òun yà ń jẹ yán. Wọ́n wá fún ẹ ní ìrẹsì kan tó yẹ kó kí wọ́n bọ̀, olóhùn wá síbí. Ìbílẹ̀ làwọn eléyìí, orin eléyìí náà kọjá bẹ́ẹ̀. Nínú kẹ́sì wọlé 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 mọ́lágbẹ́jẹ́ lẹ́nu wọlé, ó máa wọlé. Adéwálé Ọlọ́lá, ó kàn ń ṣọ́ọ̀tì kiri ni. Ọlọ́run yóò gbọ́ ọ́.
Skibo, robo skibo, robo skibo, yeba, ṣe. Bàbá fa sígá, àwa máa fa tóní. Wọ́n lọ go cruise, àwa wá balcony. Pẹ̀lú àwọn tí a wí lọ́mọ náà mọ́ni. Tọ́ba ya wúlígà, àwa ya kòkí. Tọ́ba gbóyìnbó, àwa máa gbé yóyò. Tọ́ba ta ice cream, àwa máa mú sóbò. Tọ́ba mú yúgọ̀tà, àwa máa mú kókó. Tọ́ba skaka, àwọn ọmọ jólì pópó. Ẹ̀yin ń lo ṣíbí, àwa ń tọwọ́ bọ̀. Àtúkọ̀ wẹlẹ̀ bá pẹ̀lú fanakọ̀. Àwa mú fún ọ láì jẹ́ pẹ́ sọ kọ́bọ̀. Oní wíwí tí àti aláwa mọ̀. Ó yá kẹ́sì jẹ́ kí múlẹ̀, má ní mi mú ẹ jọ fi mílẹ̀, let me give it to them. Ṣàánú ìjọ ọmọ jẹ́ ìfilẹ̀.
Na only you waka. Kí ló dé? Wọ́n ti kó sí suit, wọ́n ti wẹ́ àkàrà kan. Kí ló dé?
Ọ̀nù wa àìfetí sóni táwọn ọmọ yìí ń kọ, amọ́ròpóni tí ò dáa ni. Ó ní wọ́n ń jẹ ìrẹsì, wọ́n ń jẹ chicken, èmi ń yọ jẹ yán. Wọ́n mu Coke, wọ́n mu Fanta, èmi ń yọ mẹ́mú. Wọ́n wọ suit, èmi ń wọ agbádá, mo wọ àǹkárá. Ẹ ó ní wọ́n gbé rice fún ẹ, nǹkan tó yẹ kó kí wọ́n bọ̀, ó lè wá síbí. Ó yá, mẹ́kù ṣe ń rere.
Ọ̀fun ẹlẹ́bà mo wá síbí. Nǹkan tó yẹ kó kọ́wọ́ bọ̀. Ẹ bá mi wá àti sírí. Kájọ lọ ṣàkìtì bọ́bọ̀. Bọ́bọ̀. Kí ló dé náà ó lè yí
Àkàkọ̀.
Kí ló dé? Wọ́n ti kó sí sùn tọ́jú ẹ̀ àkàrà kan. Kí ló dé? Kí ló dé náà ó lè yí wá àkàkọ̀? Kí ló dé? Wọ́n ti kó sí sùn tọ́jú ẹ̀ àkàrà kan. Tọ́jú ẹ̀ àkàrà kan. Wọ́n jẹ ìrẹsì, wọ́n jẹ síkì. Èmi wọ́n jẹ yán, wọ́n mú Coke, wọ́n mú Fanta. Èmi wọ́n mẹ́mu, wọ́n jẹ ìrẹsì, wọ́n jẹ síkì. Èmi wọ́n jẹ yán, wọ́n mú Coke, wọ́n mú Fanta. Èmi wọ́n mẹ́mu, ìbílẹ̀ lọ́mọ ilé, ìbílẹ̀, ìbílẹ̀ lọ́mọ ilé, ìbílẹ̀ lọ́mọ
Lil Keshi, Lil Keshi, òun náà ló kọ Ṣọ̀kí, bọ̀bọ́ náà ló kọ Ṣọ̀kí. Little Keshi ló pẹ́rẹ́ ẹ̀. Ó dẹ̀ pé Big Keshi máa wà nìyẹn, ṣùgbọ́n kò lè kọrin kó mọ̀ ní sọ̀rọ̀ bọ̀ ríbó ríbọ̀bọ̀ ríbó. Ó ṣe yébà ó ṣe. Ó ní wọ́n ya tọ́ọ̀gì, àwọn Yorùbá ya pòkì.
Nǹkan tó yẹ kó kọ́wọ́ bọ̀, ẹ bá mi wá àti sírí, kájọ lọ ṣàkìtì bọ́bọ̀, bọ́bọ̀. Kí ló dé náà ó lè yí wá
Wálé Ọlọ́lá, point of correction, most senior apostle Dayo, ah, most senior apostle Dayo, hey, Mayor Isaac Brown, hey, ẹ màmá káàbọ̀ sórí ètò. Isaac Brown, Mayor Isaac Brown, ẹ káàbọ̀ sórí ètò. Welcome live to Dayo Agboola Radio TV. Hey, bó o ní láàfin yẹn jẹ́, ẹ màmá kú iṣẹ́. I'm still taking you to this guy, Lil Keshi, Ṣọ̀kí, oníṣọ̀kí. Ó tó di pé mo gbé Ṣọ̀kí sí dáadáa. Ẹ jẹ́ kí ẹni bí ẹni mi, èèyàn bí èèyàn, Mayor Isaac Brown, hey, way back láyé polytechnic ńgbà yẹn, arákùnrin yìí ṣe sáyẹ́ǹsì, ó di broadcaster mọ́ wa lọ́wọ́. Hey, ó kọjá be careful. Mayor Isaac Brown láyé Kúpì Gòdè Yaka, how's life going? Ẹ màmá kú iṣẹ́. God bless you, my brother. One love. Cupid Gòdè Yaka. This Ṣọ̀kí, Ṣọ̀kí, Ṣọ̀kí.
Ṣọ̀kí lẹ́wọ̀n mo gbédè yìí, ẹjọ́ ijó ṣọ̀kí lélẹ́yìí, ẹjọ́ ijó gbòòrò lélẹ́yìí, anywhere wọn bọ̀ tí lè jó sí, no problem, lọ́wọ́ síwájú, kéjì kan máa lọ sọ́tún sọ́sì, máa fọ̀ sókè díẹ̀ díẹ̀, ó ṣe ó yá gbàgbọ́ sí, ó yá gbàgbọ́ sí, ó yá ṣọ́kí kí ṣọ́kí, àmì club ẹni tí we are popping, àmì wọn mọ́tò sẹ́sì ó jàre, ọwọ́ jó ṣọ́kí fún mi ó jàre, no
You can call us on the program. Yes, if you are calling outside of USA, put +1 to this number, 443-410-2427. Yes, you can call on the show straight away. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Mo ní kó wá tẹ́ kó wá gbọ́ ní all I want to do is to ṣọ́kí, ṣọ́kí kí ṣọ́kí, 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 ṣọ́kí. Mommy to the daddy.
Tí n bá ti gba ṣọ̀kí lẹ́nu arákùnrin yìí, Orlando Ọwọ̀ ló máa bá wọlé. Lògbàlògbà, ẹ màmá kú ètò, ẹ kú ètò. Orlando Ọwọ̀ bá wa dá sí. Wálé Ọlọ́lá, Díkìn tó sọ yẹn láti bí 20 ọdún sẹ́yìn ní Díkìn. Mo ti di most senior apostle, most senior apostle, yes. So tó wá jẹ́ pé most senior apostle Dayo Agboola náà, Díkìn Dayo Agboola, Ọláwálé Ọlọ́lá yóò gbọ́ mi lògbàlògbà. Orlando Ọwọ̀, àwọn bàbá yìí ti kọrin sẹ́yìn.
Ẹ jẹ́ ká ló bá rere sílẹ̀
Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi máa pé 50 lọ́jọ́ 10 sóní. Ẹ ti gbó bọ̀dá. Pẹ́pẹ́yẹ ó pọmọ. Ó dùn mí pé mo ní program lọ́jọ́ gan-an. Ṣùgbọ́n ọjọ́ Wednesday, a máa ṣe special program fún ẹ. Wálé Ọlọ́lá, bàbá 50. Ó ti gbó. Kí ló ń fìgbà rẹ ṣe? Ṣé mi ló ń bú lójoojúmọ́? Man U ti na Chelsea. Ẹ kò sí nǹkan tó fẹ́ ṣe sí.
Torí ọ̀pọ̀ èèyàn láṣẹ dá ẹ lọ́la o. Torí daríta, ṣé bùkún ẹ. Mọ́bọ̀lá ló máa láì ní lójú. Dákun má ṣe fìyà o. Ọmọ aláì ní bàbá. Ó ló gbà ló gbà. Ó màmá màmá.
Man system.
Ìgbà kì í lọ bí òréré o. Ayé òríran bí ọ̀pá ìbọn.
Àṣà kan wà
Èmi ti rí ọ̀la o.
tánda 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 ní Nàìjíríà gbà ń. Lọ́wọ́lọ́wọ́ ìgan wọ́n sì tún da. Tán bá rọ́mọ tó pẹlẹbẹ, wọ́n á ní ìlẹ̀pa gàwú. Tán bá rẹ tó sanra, wọ́n á ní ọ̀rọ̀ bọ̀. Lédè Faransé, gàwú ó mì pé ọ̀dẹ̀, ẹni tó stupid, ọ̀dẹ̀.
This is the system. Introduce.
Ṣùgbọ́n àwọn èèyàn wọn ọmọ túmọ̀ ẹ̀. Arákùnrin kan, Magic System, òun ló kọrin tó pè ní Premier Gaou. Premier Gaou, ó mì pé ọ̀dẹ̀ àkọ́kọ́. Ó ṣe àwo yìí, ó pè ní Premier Gaou, ọ̀dẹ̀ àkọ́kọ́. Tí ẹ bá wo èdè French, tó bá ní Premier, first thing ló ń jẹ́ bẹ́ẹ̀. Gàwú, ọ̀dẹ̀ àkọ́kọ́. Nínú orin yìí, ó ní èmi ṣe ọ̀dẹ̀ àkọ́kọ́ o. Jonepa Gawu, Jonepa Gawu làwọn èèyàn gbọ́ ló sọ di ìlẹ̀pa Gàwú. Elédùmarè ọmọ ìgbà wa Yorùbá o. Jonepa Gawu mi ṣọ̀dẹ̀, le premier Gawu, ọ̀dẹ̀ àkọ́kọ́. Bẹ̀ wọ́n ti wá sọ di ìlẹ̀pa Gàwú. Tí n bá gborin lẹ́nu Orlando tán, orin tá ti rí ìlẹ̀pa Gàwú, wọ́n play fún yín. Ó ń bẹnu agodo wa ń bí ẹ̀. Mo ti lórin tẹ́ ẹ̀ bá ti ní ẹ̀yin ẹ pè wá, á send ẹ̀ sórí fóònù yín sórí WhatsApp lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni. Iṣẹ́ tiwa onígbádùn tiyín. Orlando ọwọ̀ báwa fàyè lẹ̀ fún Magic System. Jẹ́ kó kọ ìlẹ̀pa Gàwú fún wa, jọ̀ọ́ dákun. Ee, óre. Ìlẹ̀pa Gàwú yẹn rèé, Jonepa Gàwú, Premier Gàwú. The Mayor, Isaac Brown. Thank you again. Welcome to the show. How's Aluko doing? Ikú? My regards. And Henry Dixon, Cupid Gode Yaka.
L'argent est fini, on doit changer de côté, oh. Henri Bana, elle a changé de côté, oh.
Ṣé ẹ rí i pé èdè Faransé lárákùnrin sọ? Tó bá ti di lẹ́pà gàwú, ẹ máa gbọ́, ó lè mí ṣe ọdẹ.
Attends, je vais partir le couper, oh. On dit premier gaou n'est pas gaou, oh.
Ibi tí lẹ̀pa gàwú ti jáde nìyẹn.
Qui est nyata, oh.
Hey! Magic System ló kọ́.
Premier gaou n'est pas gaou.
Ẹ lọ copy ẹ̀, kẹ́ ẹ translate ẹ̀, ẹ máa gbọ́ nǹkan tó sọ bẹ́ẹ̀. N kò lè fi ilẹ̀ pa gàwú. Ọlọ́run ni ó gbà wá.
On frappe à ma porte, oh. À ma grande surprise, oh, c'est la go rentre chez moi, oh. Semblant chez dit, oh, y a longtemps, on s'est plus revu, oh. Elle veut me mentir, oh, elle dit chérie, j'avais voyagé, oh.
Wọ́n ní onílé máa jí o, òde gẹ́gẹ́ pàdé o, irọ́ náà pa, onílé wo ló fẹ́ jí?
Fais ce que tu veux, oh. On dit premier gaou n'est pas gaou, oh. Deuxième
Àròyé Majesty Ọmọbọ̀dé ọmọ Ọlọ́run, ẹ mọ̀ tún káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí yín, ẹ káàbọ̀. Mo nínú orin tẹ́ ti mú ìlẹ̀pa gàwú lélẹ́yìí, kò sóhun tó ń gàwú nínú ìlẹ̀pa. Mi ìṣọ̀dẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀, Jònẹ́pà gàwú.
Poulet, tu veux manger, oh. Poulet est trop petit, oh. Ça peut pas te rassasier, oh. C'est caïman pressé, oh. Je vais te donner, oh. Les genoux d'éléphant, oh. Tu vas manger, oh. Nangere, nangere, wa. Nangere, nangere, wa.
Orin tí mo fẹ́ jù sórí afẹ́fẹ́ báyìí,
Elle est fâchée, elle dit
arákùnrin kan tó ti kọrin dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà, ó sì ń bẹ láyé o.
Je lui ai demandé pardon et elle a accepté, oh.
Ògùn olóró òun ló ba ayé ẹ̀ jẹ́. Mo sì sọ lórí ètò pé ẹ̀yin èèyàn tẹ́ bá lè bá wa kàn, ẹ bá wa ṣe láàánú o, ẹ bá wa ṣe láàánú. Majek Fashek lórúkọ ẹ̀, Majek Fashek. Ẹ bá wa wá kẹ́ bá wa ṣe láàánú. Olókọrin yìí nígbà yẹn, ó ní "Send down the rain", bàbá rọ òjò sílẹ̀ sórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé angry man, angry man, angry man ni ẹ̀ńtẹ́bí bá ti ń pa, ó máa máa bínú náà ni. Ẹ bá wárákùnrin kan, orin ó trill, ẹ jọ̀ọ́.
The sky look misty and cloudy. It looks like a rain.
Ọ̀làdẹ̀ǹdé orí òkè, ẹ kú àbọ̀ sórí ètò, ẹ ṣeun, akínyín káàbọ̀. Bishop Adun Wilfred Enogeru, Bishop Adun Wilfred Enogeru, hey, welcome to the show, ẹ kú àbọ̀ o. Yes, ẹ kú àbọ̀. Majek Fashek ó ní "Send down the rain".
Hungry man, and I don't wanna be hungry. Send down the rain to water up my seed. Send down the rain. Send down the rain. Send down the rain. Send down the rain.
Orin gidi larákùnrin kọ o. Olúwa rọ̀ òjò sílẹ̀ késo wa ó lè wú, kóbi ọmọ lù wá pa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó tún kọ orin kan lẹ́yìn eléyìí, Ẹ̀mí Mímọ́, lẹ́yìn ẹ̀ máa gbé sí.
Everything in life has got its time and seasons.
Gbogbo ló ní àsìkò tiẹ̀, gbogbo ẹ̀ ò lè gbé ẹ̀gẹ́ kó má létí ìbẹ́pẹ.
So cassava to reap what
Majek Fashek kí wà Nàìjíríà o.
You don't expect to
Ògùn olóró ó ti sọ bàbá yìí di ẹ̀ kí bàbá náà ó ti sọ dàgbàlagbà.
Cassava.
Ẹ̀yin tẹ́ ẹ bá lówó, tẹ́ ẹ nípò lẹ́ẹ̀kan náà, ẹ ran arákùnrin lọ́wọ́. Kò dìgbà tó bá di pé bẹ̀rẹ̀ sí ní ṣàìsàn, kò kàn gẹ́ẹ̀tì ara ẹ̀ ni. Ó ń bẹ lẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ń gbé nínú òṣì. Arákùnrin tó ti hàn lórí prógrámù tá máa ń ṣe late night show l'Amẹ́ríkà ń bí. Tẹ́ ẹ bá lọ Facebook, ẹ máa rí, ẹ kàn Google late night show, Majek on late night show. Wọ́n pè é láti Nàìjíríà wá sórí show l'Amẹ́ríkà, late night show táwọn èèyàn jókòó tán wò ó. Ó ti wá dẹni tí ò lè rí jẹ, ó wà Nàìjíríà o. Ẹ̀ tẹ́ bá lè ràn lọ́wọ́, ẹ ràn lọ́wọ́, kò rán mi iṣẹ́ o. James Coker, ẹ káàbọ̀ sórí ètò. Welcome to the show, you are welcome.
Jah is my song and that one make me feel so strong. Jah is my song that makes me feel so strong. No matter
Tí ẹ bá gbórin ẹ̀ tí mo fẹ́ gbé sí lẹ́yìn eléyìí, Holy Spirit, orin wọn náà tó fẹ́ kọ́ church tó fẹ́ dàbí eléyìí. Ó ní ọjọ́ kan máa wà tí ò ní síjà mọ́, tí ò ní sẹ́kún mọ́, tó yẹ pé àti Muslim àti Christian, ìfẹ́ náà jọ máa fi lò. Holy Spirit ó wá kó wá take control ní orin tó kọ nìyẹn. Can you imagine? Ó wá going to drug, igbó máa gbọ́ ẹ̀. Holy Spirit gan kó bá wa tú sílẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn tẹ́ ẹ nífọ̀n lẹ́wọ́, tẹ́ ẹ nífọ̀n lẹ́ẹ̀kanná, ẹ bá ara arákùnrin lọ́wọ́, Majek Fashek, torí pé mo mọ̀ ọ́ ló jẹ́ kí n máa dárúkọ ẹ̀ báyìí o. Ìgbà táwọn wà pólì tá à ń ṣe mísíkì ló gbórin ẹ̀ jáde, gbogbo ara lákẹ́ ńgbà yẹn, òun la máa ń ṣe practice. Dun, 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 dun. Dun, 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 dun.
Jah is my song and that one make me feel strong. Even when I'm wrong, I'm gonna live long. Jah is my song that one make me feel strong. Even I know I'm wrong, I know I'm gonna live longer. 'Cause
Bishop Adu Wilfred, ẹ ṣé gan ni, thank you. Ẹ lọ sórí YouTube, ẹ máa rí gbogbo eré tá a ṣe ń bẹ̀ àti tòní, ẹ máa bá ń bẹ̀. Everything we've done, you will see it there. Just go to YouTube, type Dayo Agboola, so it will bring everything out. So even the one you are missing here, you can still listen to it on the radio and on YouTube. Thank you, God bless you, Bishop.
Send down the rain. Mama, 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 yo,
Still on Majek Fashek. This one is Holy Spirit by Majek Fashek. Holy Spirit. Amos Ọmọ́túndé, ẹ mọ̀ tún káàbọ̀ sórí ètò wa lónìí. Aago 3 àbọ̀, aago 2:30 tó ti fẹ́ lù. Ẹ káàbọ̀. Ẹ fọmi ìṣọwọ́ bó ń jẹ o. Ẹ ń bòrè ọ̀fẹ́ ó bá dùà. Ẹ wà ṣúọ̀ pé gbogbo ìtẹ́ ti miss náà, ẹ máa bá padà lórí Facebook tàbí kẹ́ lọ sórí YouTube, ẹ máa bá ń bẹ̀. Ruth Ọládé Adéjùmọ̀, ẹ tún káàbọ̀ náà o, àríyìn, ẹ káàbọ̀ sórí ètò.
Yes, I can see, yes, I can see. Brothers, sisters, they are sharing love to get together now.
Ẹ̀yin ẹ fetí sí ọ̀rọ̀ orin yìí.
No more sorrow, no more sorrow, no more weeping, no more weeping, no more crying, no more crying, no more war.
Pẹ̀kún Isaac, ẹ mọ̀mọ̀ káàbọ̀, ọkọ̀ dọ́là, ẹ káàbọ̀ sórí ètò. Right Reverend Afọláyan Ọlánìpẹ̀kún Isaac, ẹ kú àbọ̀. Yes, Majek Fashek ló ń kọrin yìí, Holy Spirit. Mo ní arákùnrin yìí tó kọ orin Holy Spirit, lẹ́yìn ọdún díẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní mugbó àtògùn olóró. Ẹ̀ tẹ́ wà Nàìjíríà, ẹ wá Majek Fashek kàn lẹ́kọ̀ọ́, ẹ bá wa ṣe lóore. Pásítọ̀ Dúródọlá Olúdàmọ́lá, ẹ kú àbọ̀ lórí ètò. Ẹ ṣé gan ni, God bless you. Thank you for joining us. This is Majek Fashek, Holy Spirit. Ruth Ọládé Adéjùmọ̀, ẹ mọ̀ ṣeun, thank you, àdúpẹ́.
Be with the wrath of God. They come in to destroy the world. I saw humanity running helter skelter, but the kingdom of God is come. Prepare your mind, prepare your souls, your reward shall be on that day. Prepare your heart, prepare your souls, your reward.
Ṣé ń gbọ́ message tarákùnrin preach on that day? Ẹ máa gbọ́ preaching yẹn.
Those who sow in tears shall surely reap with joy on that day. When they revile you, say all kinds of things against you, your reward shall be on that day. And there will be no more sorrow, no more weeping, no more crying, no more pain. Oh, no more sorrow, no more weeping.
Rasheed Lábúlé, Rasheed Lábúlé, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò. I can see you. Ẹdúró bọ́ǹk ẹ̀kánẹ̀m, ẹ kú àbọ̀. Èyí Táyọ̀ Bọ́sẹ̀dé Balógun, ẹ kú àbọ̀ sórí ètò. Majek Fashek ló ń bọ́ lọ́wọ́, Holy Spirit.
Holy, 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 Holy Spirit, Holy Spirit, Holy Spirit. Take over the world.
Lẹ́yìn Majek, Mandy ló máa wọlé.
Take all over me now.
This is Mandy Brown Ojugbana with taxi driver. Mandy Brown Ojugbana, taxi driver. I welcome you, Pastor Dodola Olúdàmọ́lá. Ẹ káàbọ̀ sórí ètò. Rasheed Lábúlé, ẹ kú àbọ̀. Eduobang Ekanem, welcome to the show. Èyí Táyọ̀ Bọ́sẹ̀dé Balógun, ẹ kú àbọ̀ sórí ètò. Al Apatira, ẹ káàbọ̀. Àròyá Majesty Ọmọbọ̀dé ọmọ Ọlọ́run, atúnkìyín káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ gbà Mandy Ojúgbànà, taxi driver lélẹ́yìí. Ó yẹ ká ti máa round up ètò, ṣùgbọ́n àrígbáyé èèyàn tí kúrò lórí ètò. Ẹja fìṣẹ́jú díẹ̀ kún.
Since you see the chase man for town, oh, don't charcoal, good black pass, you be number one
Woman rapper, woman rapper.
No be say I jealous, no pen hot man. I be every
You marry.
Ó wù ẹ́ kó fẹ́ taxi driver, ó sì wù ẹ́ kó lọ fẹ́ lọ́yà. Ohunkóhun tó bá wù ẹ́ kó má rí, ìwọ ló ní. Mádé Ojúgbọ́nà òun ló ń kọrin lọ́wọ́, ọmọ Bọ̀bí Benson nìyẹn. Tẹ́ ẹ bá rántí Bọ̀bí Benson, Bọ̀bí Benson náà kọ taxi driver yìí, ọmọ iwájú kọ bí remix. Oyè wọlé ọmọlẹ́wà Tèmítọ́pẹ́, ẹ tún ti káàbọ̀ sórí ètò. Àfẹ́ máa round up náà ni, ṣùgbọ́n ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Kí n tó máa kí àwọn èèyàn wa káàbọ̀, ẹ bá ń gbórin àbúrò mi yìí lẹ́ẹ̀kan sí i.
If you no get money, hide your face. You can call me small doctor. Ọmọ ìyá tíjà. Wọ́n ti gbá penalty lọ tróyìn.
Mo fẹ́ kẹ́ ẹ gbórin yìí ni kí n tó máa gbé kúrò, kí n tó máa porúkọ àwọn èèyàn wa tán jẹ́ ìwà lórí ètò, ká tó máa round up.
Ọmọ bẹ̀ta yé máa sùn. Kàkó jẹ́ yé máa sùn. Bẹ̀rẹ̀ jó. Bóyá gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́. Gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀. Gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́. Gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀. Ijó tí mo jó lánàá tán pariwo. Èyí wọ́ ọ̀la ń kọ́ ọ̀túnla ẹ̀wẹ̀. Àwa la nílùú àtòrí ẹ máa jó lọ. Ọmọ ìyá tíjà. Àwọn girls wọlé, wọ́n tún gbé water bottle wọn dá. Bóyá yé máa sùn. Kàkó jẹ́ yé máa sùn. Bẹ̀rẹ̀ jó. Bóyá gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́. Gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀. Gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́. Gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀. My belle o, my head o. Orí mi my belle o, my head o. I no wan dey upload throwback money. My head o. Lójoojúmọ́, àìjẹ́ kí fresh máa wọlé. My head o. Àrẹ̀mọ Fújì, Bàjọ́ Ṣàìmẹ̀ Gádà. My head o. Fẹ́rí Ramọ Jago, Túlẹ̀ wáyà. My head o. Nine Naija, Senegal, Congo, Orange, Limpopo, Zambezi. Ọmọ mẹ́ta yé máa sùn. Ọmọ alájà, Ìbàdàn, yé máa sùn. Expensive, àbókí wáyà, gbẹ́ngbẹ́rìgbẹ́rì, Sàkútì, ẹgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ Sunday, gbẹ́ngbẹ́rìgbẹ́rì, gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀. Ìgbòho ní Kúṣí òṣì, Prada òṣì, tọ́lọ́ polówó lórí Instagram lówó ní Versace òṣì. Ọdún tuntun láwa yìí, a ò fẹ́ ṣẹ́ òṣì. Owó tó pọ̀ létí, tó wúwo lọ́wọ́ fẹ́ ṣayé máa tún ti bọ̀ àwọn tó pọ̀ létí, yé máa sùn ní ọkọ̀ rẹ̀ tó gbẹ́ngbẹ́rìgbẹ́rì ẹgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́ ẹgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀. Ijó tí mo jó lánàá tán pariwo, èmi kọ́, ọ̀la ń kọ́, ọ̀túnla ẹ̀wẹ̀, àwa la nílùú àtòrí ẹ máa jó lọ. I say keep your money, keep your own way. Ọmọ better is present, hide your face, calm down, alaye, no go play penalty, go throw you. You know it, do it. Any money ló ń ṣe ni. Two boys, ó pọ̀ létí, dásígbòrò. You can call me small doctor, akéwì jẹ́ ọ̀gá ńlá, ọmọ ìyá tí.
Fresh Glory lélẹ́yìí látọ̀dọ̀ Ayéfẹ́lẹ́ ọjà. A ti parí ètò, mo kàn fẹ́ kẹ́ ẹ jó orin eléyìí lọ ni. Àwọn káyọ̀ ń wọlé. Tósìn Oyètúnjí, ẹ káàbọ̀ sórí ètò. Tèmítọ́pẹ́ Òjó, ẹ kú ẹ̀bọ̀ sórí ètò. Ayéfẹ́lẹ́ rèé ọjà Fresh Glory.
Àsìkò tó, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹjọ́ ìwà lónìí. Prince Victor Babs Ọbánlá, ẹ màmá ṣeun, àdúpẹ́. Yéwándé Rita Evans, àdúpẹ́ lọ́wọ́ yín. Adéníyì Adélékè, ẹ ṣeun. Olúwaṣeun Ọláníyàn, àdúpẹ́. Mary Olúyẹmísí Adépò Bámiró, ẹ ṣeun. Adéọlá Yéwándé Lámídì, àdúpẹ́. Babafẹ́mi Oyèlẹ́yẹ, ẹ ṣeun. Johnson Àjàlá, àdúpẹ́. Tolúlọpẹ́ Akíntọ́lá, ẹ ṣeun. Adéwálé Ọlọ́lá, àdúpẹ́. James George láti Lagos, ẹ mọ̀mọ́ ṣeun. Bídèmí Nancy Akínyẹ̀tẹ̀, àdúpẹ́. Aṣíwájú Tóní Akílọ̀nù, ẹ ṣeun. Ọláṣílẹ̀ Ọlátúnjí, àdúpẹ́. Miyaki Ají, ẹ ṣeun. Oyèwọlé Ọmọlẹ́wà, àdúpẹ́. Àròyé Majesty Ọmọbọ̀dé Ọmọ Ọlọ́run, ẹ ṣeun. Ọba David Adénáìkè, àdúpẹ́. Ruth Ọláìdé, ẹ ṣeun. Robert Ayílára, àdúpẹ́. Rejoice Dennis, ẹ ṣeun. Aminat Òkúnù, àdúpẹ́. Aminat Òkúnù, àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Oyèkúnlé Azeez Professor, ẹ ṣeun. Gloria Shuaibu, àdúpẹ́. Ryan Sharif, ẹ ṣeun. Elizabeth Bala, adúpẹ́. Yẹmisí Olúfadé, ẹ ṣeun. Tonia Campbell, adúpẹ́ o. Adẹ́nìkẹ́ Maria, ẹ ṣeun. Victor Akínyẹmí, adúpẹ́. Maria Omidina Ọ̀jájúní, ẹ ṣeun. Ṣọlá Ògúnṣọlá Lárẹ̀wájú, adúpẹ́. Amaka Doris, ẹ ṣeun. Amaka Eunice, adúpẹ́ o. Ọlágbóyè Olúfẹ́mi, ẹ ṣeun. Oyèkúnlé Kẹ́mi, adúpẹ́. Ìyá Àjàrà Òtítọ́, ẹ máa ṣeun. Bísọ́lá Ọmọlàbákẹ́, adúpẹ́. Ọdún Ọlọ́láyẹmí, ẹ ṣeun. Adésọlá Àjọbọ, àdúpẹ́. Àlùkò Abraham Akin, ẹ ṣeun. Sangai Ngumbu, àdúpẹ́. Ọláìdé Olúbọ́yọ̀, ẹ ṣeun. Fikayo Nusi, àdúpẹ́. Ìdó Youth Empowerment Program, ẹ ṣeun. Ebenezer Ọmọlé Amọ̀nà, dúpẹ́. Major Isaac Brown, awo mi láti lẹ̀lẹ̀, ẹ ṣeun. Ọ̀dádẹ̀dẹ̀ Orí Òkè, àdúpẹ́. Bishop Adùn Wilfred Ẹnugẹrù, ẹ ṣeun. James Coker, àdúpẹ́ lọ́wọ́ yín. Amos Ọmọtúndé, ẹ ṣeun o. Right Reverend Afọláyan Ọládìpẹ̀kun Isaac, àdúpẹ́. Pásọ Dúródọlá Olúdàmọ́lá, ẹ màmá ṣeun. Rasheed Lábúlé, àdúpẹ́. Edward Bọ́ọ̀n Ẹ̀kánẹ̀m, ẹ ṣeun. Èyítáyọ̀ Bọ́sẹ̀dé Balógun, àdúpẹ́. Alapátírà, ẹ ṣeun. Tósìn Oyètúnjí, àdúpẹ́. Tèmítọ́pẹ́ Òjó, ẹ màmá ṣeun. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín, lákùnrin, lóbìnrin, lákọ lábo, lọ́mọdé lágbà, gbogbo yín la dúpẹ́. Ẹ pàdé wa, ẹ pàdé wa lásìkò kan náà lọ́la. Yes, ọ̀la, thank God it's Friday. Àṣepọ̀ lọ́la nìyẹn. Ẹ pàdé wa tó wá di ọ̀la láago 1 lórí ètò yìí, Ṣọ́wọ́nyá. Ẹ lọ download application wa o, Dayo Agboola Radio, ẹ lọ download ẹ. Ẹ add wa lórí Facebook yín, Dayo Agboola Radio TV wà ń bẹ̀, ẹ add wa. Samis Dayo Agboola wà ń bẹ̀, ẹ add wa. Dayo Agbo Media Diamond wà ń bẹ̀, ẹ add wa lórí mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ máa máa rí àwọn feed wa everyday. Ẹ lè lọ sí dayoagboola.com, dayoagboola.com, dayoagboola.com. Ẹ lọ síbẹ̀, ẹ máa rí gbogbo àwọn other things tá à ń ṣe. Ẹ dára polówó ọjà yín, ààyè lélẹ̀ fún yín. A máa lọ lórí rédíò, a máa lọ lórí tẹlifíṣàn, a máa lọ lórí YouTube, a lè máa lọ lórí wẹ́bsáìtì wa. Àǹfààní ńlá lélẹ́yìí. Ẹ pàdé wa tó wá di ọ̀la láago 1. Àwa la máa wá, ẹ̀yin la máa bá. Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́. Láyọ̀ láyọ̀ la máa bára wa. Ó dọ̀la, ó dàbọ̀.